الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekèọlá, ọba àlèwí lè ṣe, ọba tó ga ju gbogbo ohun tó ga lọ, ọba tó tóbi ju gbogbo ohun tó tóbi lọ, tó já sí pé gbogbo ohun tó tóbi ó ń kéré nínú ìjẹ́ Ọlọ́run ọba rẹ̀. Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, abiyamọ abọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀, èyí tí Ọlọ́run bá rán níṣẹ́ wá sáyé láti wá jíṣẹ́ fún gbogbo àwa ẹ̀dá. Ó jíṣẹ́ ọkùnrin, ó jíṣẹ́ obìnrin, ó jíṣẹ́ fáwọn ọmọdé, ó jíṣẹ́ fáwọn àgbàlagbà. Gbogbo wa náà ni a sì gbọ́ iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹsẹ̀ iṣẹ́ rẹ̀ tó jẹ́ ó fi múlẹ̀ fún wa nínú kútúbà rẹ̀ tó ṣe kẹ́yìn ní hajjatul wada, tó sì fi ń sọ fún àwọn sọ̀hábà wípé Allahumma fashhad, ìrẹ́ Ọlọ́wọ́n ọba o, mọ́ṣáì máa bá mi jẹ́rìí sí gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún wọn yìí o. Nígbà tí ànábì ń bi wọ́n léèrè wípé hal balagt, ǹjẹ́ gbogbo iṣẹ́ yìí, ǹjẹ́ mo jẹ́ rí, ǹjẹ́ mo jẹ́ àbí ǹjẹ́? Táwọn sàhábà sì ń dá lóhùn wípé bálá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ànábì sì ń sọ wípé Ọlọ́run ọba o, Allahumma fashhad, Ọlọ́run ọba o, ó jẹ́rìí sí gbogbo iṣẹ́ tí ànábì jẹ́ fún wa o. Ìkẹ́ àti ọlá kó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ̀. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti wọlé lọ, baba Sheikh Adam, baba Shitu Thani, àwọn baba Khalifa àti gbogbo òkú mùsùlùmí Allah, láwọn tí wọn ò dojú ẹ̀sìn rú, láwọn tí wọn ò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba tí wọ́n ti wọlé lọ. Ọlọ́run ọba dákun bá ní gbàbọ́ wọn, bá ní ṣàlékún ìkẹ́, bá ní ṣàlékún ìgẹ̀ fún wọn ní alqiyama. Láwọn ìyá wa tí wọ́n ti wọlé lọ, láwọn ẹ̀gbọ́n, láwọn àbúrò, láwọn ọ̀rẹ́, láwọn ọmọ tí wọ́n ti kọjá lọ, Ọlọ́run mọ̀ nǹkan wọn o. Ọlọ́run ọba dákun bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọn, bá ní ṣàlìjẹ́nà láàyè wọn. Àwọn ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù lónìí, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn àfáà wa lọ mọ́yánmọ́yán bẹ́ẹ̀. Ọlọ́run ọba dákun bá ní wọ̀ wọ́n lẹ́wà láfíà o. Ìṣọ́ rẹ, ààbò rẹ jẹ́ ọmọ abẹ lórí wọn o. Ibi wọn máa ráṣọ, ibi tí wọn máa ráṣọ, ìwọ náà lọ́ba tí ń ṣọ́ ni mọ́ṣá ìmọ̀ ṣọ́ ní kọ̀ọ̀kan wọn fún wa o, insha Allah. A wá kí gbogbo ẹ̀yin mùsùlùmí níbi tí ẹ ti ń gbọ́ wa, níbi tí ẹ ti ń wò wá. Ọlọ́run ọba dákun, bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ Sunna TV Yorùbá tí ń wò ní gbogbo ìgbà yìí, ibẹ̀ náà ni ẹ gbé sí, ibẹ̀ náà ni ẹ máa wò. Ẹ máa jẹ́ káwọn ọmọ ọmọ wò ó lọ́sàn-án, káwọn ọmọ wọn wò ó lóru, kí wọ́n fi lè máa kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Ọlọ́run ọba dákun yóò máa kún yín lọ́wọ́ o, insha Allah. Àwa ṣàdúrà fún àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n ṣe tagbátẹrù iṣẹ́ yìí, tí wọ́n ná ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ́ẹ̀, àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ náà. Ọlọ́run ọba dákun má dá wọn dá o, bá ní kún wọn lọ́wọ́, bá ní tì wọ́n lẹ́yìn o. Ẹ̀yin mùsùlùmí òdodo, ìbẹ̀rù Ọlọ́run ọ̀dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ká páyà Ọlọ́run lọ́sàn-án, ká páyà Ọlọ́run lóru, ní kọ̀rọ̀ àti ní gbangba àti ní gbogbo àyíká yìí tí a bá wà. Ká sì máa ronú sí gbogbo àwọn àsọ́lẹ̀ àti àwọn ọ̀rọ̀ èyí tí Al-Qur'ani sọ, èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa. Nínú àwọn ọ̀rọ̀ yìí, ọ̀kan nú ẹ̀ ní ọ̀rọ̀ gbòógì èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa ní hajjatul wada, ní hajj tí Ànábì lọ gbẹ̀yìn. Ànábì sọ àwọn ọ̀rọ̀ tó tóbi tó wúwo gánbẹ́. Kọ́dà láti ibẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ti mọ̀ wípé ah, ó dà pé bàbá yìí, ó dà pé ó fẹ́ lọ, ó dà pé ó fẹ́ lọ, ó dà pé ó ń dígbére ni o. Ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń dígbére ni o. Àtàwọn àyà tó ń sọ̀kalẹ̀, láwọn àyà tó jẹ́ sí pé onílàákàyè àtọlọ́gbọ́n àtolóye ó ti ń mọ̀ túmọ̀ rẹ̀. Gbogbo wọn ti ń wò wípé ah, Ó dà wípé àyà tó ń sọ yìí, wọ́n ń dígbére fún wa ni o, wọ́n ń dígbére fún wa ni o. Kò sì ju oṣù 3 péré lọ lẹ́yìn rẹ̀ tí ànábì fi tọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ. Kọ́lọ́mà ní sàlékún ìkẹ́ àti ìgẹ̀. Allahumma salli wa sallim wa barik ala abdika wa nabiyyika Muhammad bin Abdullah wa ala alihi wa ashabi ajma'in. Àwọn ọ̀rọ̀ tí ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó sọ fún wa ní Hajjatul Wada, àwọn ọ̀rọ̀ tó pọ̀ ní o, ó pọ̀ dáadáa. A ti ka díẹ̀, ẹ ti gbọ́ díẹ̀ wá lọ nínú àwọn prógrámù wa tó ti ṣáájú. Ṣùgbọ́n níbí, àwọn àǹfààní wo la rí mú nínú àwọn ọ̀rọ̀ yìí, nínú kútúbà yìí? Àwọn àǹfààní wo la rí mú ń bẹ̀? Ibẹ̀ là ń lọ lónìí. Àkọ́kọ́ àsọ́ọ́lẹ̀ tá ànábì kọ́ sọ, ká sọ, ká ṣàlàyé ẹ̀, ká wá yọ àǹfààní tí ń bẹ lára tiẹ̀ jáde. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé o dusturu hadhihi al-umma huwa al-Qur'an wa sunnah. Wàsíyà alákọ̀ọ́kọ́ nù, àsọ́ọ́lẹ̀ àkọ́kọ́ tá a lè dìmú nínú ọ̀rọ̀ tá ànábì sọ, òun náà ni pé dostor, constitution ti ẹ̀sìn Islam, al-Qur'an wa sunnah ni. Nígbà tí constitution Islam gbọ́, constitution Islam bá sì jẹ́ alkitabu wa al-Qur'an wa sunna, a jẹ́ sí pé ihun tí ìṣe Qur'ani ò ní wọbẹ̀, ihun tí ìṣe sunna ò ní wọbẹ̀. Àwọn Ọlọ́run la sì máa dáàbò bò, àwọn Ọlọ́run la máa ṣọ́. Wa inna alaykum lahafidhin. Al-Qur'ani àwọn la máa ṣọ́, a sì máa ṣọ́ sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, tí ìwọ̀kuwọ̀ òfin ní wọbẹ̀, nítorí pé Ànábì ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láwọn àyè tọ́pọ̀ tọ́pọ̀ tọ́pọ̀, ẹni tí ń bá sọ, ẹni bá sọ sí mi lẹ́nu, ó dáràn. Ẹni tí ń bá ti sọ, ẹni bá sọ sí mi lẹ́nu, ọkàn wàhálà nìyẹn o. Ànábì ló sọ bẹ́ẹ̀. So àsọọ́lẹ̀ àkọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí tá Ànábì sọ fún wa, òun náà ni wípé constitution wa tá a gbọ́dọ̀ lọ, tá a gbọ́dọ̀ máa lọ rèé wo ọ̀rọ̀ wa, Al-Qur'ani ni àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó já sí pé gbogbo mùsùlùmí tí bá ń bẹ láyé, tó o bá mọ̀ yìí pé mùsùlùmí tààrà tààrà ni ọ́, tí í ṣe mùsùlùmí ọ̀dàrú ni wọ́n ń rí mi, mùsùlùmí òdodo tó dúró sán, tó o bá mọ̀ bẹ́ẹ̀, yá mọ̀ yìí pé Al-Qur'an òun ni ìlànà rẹ tó o gbọ́dọ̀ tẹ̀lé, òun ni ìwé òfin rẹ, ìwé òfin tá a fi ṣètò ayé gbogbo ni tí mùsùlùmí gbọ́dọ̀ tẹ̀lé rẹ̀ àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lànàbí ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà wípé wa qad taraktu fikum man in intasamtum bihi falan tadillu ba'di abada, kitabullah wa sunnatu nabiyyihi sallallahu alayhi wa sallam. Mo ti filẹ̀ fún yín, bẹ́ẹ̀ bá ti lè dìmú méjèèjì, ẹ ní sọnù láéláéláé. Òun la Al-Qur'an àti sunna. Ọ̀rọ̀ yìí ànábì sọ tó sì fojú hàn pọ̀wọ̀nyẹn pọ̀wọ̀nyẹn báyìí wípé gbogbo ẹni bá ti dì má Al-Qur'an àti sunna ò ní sọnù. Báyé bá ń fojú ẹni tó sọnù fi wò ó lójú tiwọn láyé ni, ṣùgbọ́n láti inú ákíbà rẹ̀, àtúbọ̀tán rẹ̀, kó tó wọ sàárè, kó tó jáde síwájú Ọlọ́run lọ́lọ́wọ́n làwọn náà làwọn tí ń wò wípé ó sọnù ni wọ́n rí pé àsójú ọ̀nà ní bẹ̀, àsọtọ̀nà. Àwa mùsùlùmí, sálùkùránì ti ń bẹ lọ́wọ́ wa báyìí, ṣàtúkù ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam báyìí? Ọlọ́mọṣẹ́ àpẹẹrẹ kọ̀ọ̀kan wa lọ́wọ́. Tá a bá wá wo àwùjọ wa lónìí, gbogbo ọ̀nà tá à ń gbà sọnù tí ìjọ mùsùlùmí fi ń sọnù púpọ̀ jù lónìí, àìtẹ̀lé alukur'ani ni, àìtẹ̀lé sunna anabi sallallahu alayhi wa sallam ni. Kathiran ma tadillu al-umma wa tattarib wa tadkhulu fi matahati la nihayata laha, wasabab huwa takhalli an bandi min bunudi sharia wal-irad an asli min al-usul allati ja'at fil kitabi wa sunna. Gbogbo ìjọ mùsùlùmí kan tẹ́ ẹ bá rí tó bá sọnù láyé lónìí, ẹ lọ gbà wípé nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sínú alukur'ani fún àti inú sunna fún, ó ti fìkan lẹ̀ nìyẹn o, ó ti gbójú kó.
A lè tẹ̀lé eléyìí, a lè lo eléyìí. Gbogbo ìjọ tí ó dá, gbogbo ìlú tí ó tò, gbogbo ìjọba tí wọn ò rí ṣe, àyípadà síbi alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi nìkan nígbà ojú ayé ẹ̀, àtàwọn sahaba rẹ̀, àtàwọn tí wọ́n kún lọ́wọ́, alukur'an àti sunna ní gbogbo wọn dúró lórí ẹ̀, wọ́n sì rí ayé ṣe, wọ́n sì rí ayé control láti Jaziratil Arabiya títí títí fi lọ ìsàlẹ̀ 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 Hind lọ́hùn ni wọ́n fi rí dáwà ṣe dé, ni wọ́n fi rí iṣẹ́ Ọlọ́run ṣe dé, tí ò sì mú wàhálà dání, tí ò sí íńtánẹ́ẹ̀tì, tí ò sí connection, tí ò sí nǹkan kan nígbà náà. Ọlọ́run kún wọn lọ́wọ́ pẹ̀lú àníyàn tó dáa. Ẹ wá wo bí tiwa ti rí. Ká lọ mà dájú wọ wípé inna Allaha ta'ala hafiza li hadhihi al-umma dusturaha. Ọlọ́wọ́ bá bá àlékè ọlá, ó ti ta, ó ti dúró wípé ìyìn tó jẹ́ constitution òfin Ìsìláàmù yìí, òun Ọlọ́wọ́ ọba òun ọmọ ṣọ́, òun ọmọ dáàbòbò. Wa inna alaykum la hafidhin. Àwa la máa ṣọ́, àwa la máa dáàbòbò. Wọn ò lè yọ nǹkan kan kó ń bẹ̀, wọn ò sì lè yí padà bí wọ́n ṣe yí àwọn tírà míì padà. Ọlọ́run tún wá ṣàlùkáwà ní fún wa o, wa wa'ada bistimrari hifdhihi ila yawmil Qiyamah. A sì máa ṣọ́ lọ bẹ́ẹ̀ títí tálkìyámọ̀ fi dé. Kí ló fà á? Kí ló fà á tá a fẹ́ fi máa ẹ wo gbàtà Nàbí wa Muhammad sallallahu alaihi wasallam ti jáde kó láyé, táwọn sọ̀hábà ti kó alukur'ani jọ látẹ̀yìn ikú rẹ̀. Kur'ani yẹn náà orí ọwọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ là ń lò, là ń lò títí títí fi ń di òní. Gbogbo àwọn tí ń gbìyànjú àti yọ òmíì jáde láti fẹ́ fi da ojú ọ̀rọ̀ ọ̀rú, Ọlọ́run ò fún wọn ṣe. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ìwọ mùsùlùmí, ajásí pé tíwọ náà bá di alukur'ani mú, tó di súnà mú, gbogbo ìṣòro tó ń fèsì nínú ayé rẹ̀ yìí yọ yanjú. Bọ́ ọ bá di kur'ani mú pẹ̀lú ìbẹ́ lọ́hùn, pẹ̀lú alukur'an, pẹ̀lú ìsàdúà pẹ̀lú alukur'an, pẹ̀lú ìtẹ̀lé àwọn ọ̀rọ̀ tí alukur'ani sọ, gbogbo ohun tó ń jẹ́ pírọ́blẹ́mù rẹ tó ń wo ìyá bá ọ yanjú rẹ̀. Ó fọkàn sí di alukur'ani ni o. Ó pe àwọn èèyàn pé kí wọ́n ké kur'ani fún ẹ, ó fọkàn síbẹ̀. Ìwọ náà dákẹ́ fúnra ara rẹ, ó fọkàn síbẹ̀. Ó sì lẹ́mìí wípé ọba tó ń torí rẹ̀ ké, ọba tó sọ̀kalẹ̀, ó lè yanjú ọ̀rọ̀ rẹ̀. Tó o bá gbójú kò lára Ọlọ́run tó sì ń ka alukur'ani, àdúrà rẹ̀ ò lè gbà o. Òun là Nábì sọ fún wa yìí sallallahu alayhi wa sallam nínú àsọọ́lẹ̀ rẹ̀ wípé alukur'an òun náà ni òpó tá a gbé kalẹ̀ fún yín àti sunna. Ẹ má yẹ kó ń bẹ́ o, ẹ má filẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wàhálà káàkiri, wàhálà àwọn ọmọ onísúnà yẹn ti pọ̀ jù, ìdààmú àwọn ọmọ onísúnà yẹn ti pọ̀ jù. Tó bá ti dúró lórí àlàtọ́lọ́hun àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yá lọ́mọ wípé nǹkan méjì tí ń bẹ ńlẹ̀ fún ọ náà nìyẹn. Bọ́ bá sì tẹ̀lé rẹ̀, ìrọ̀rùn lolúwa rẹ̀ ọmọ bẹ́ẹ̀. Tá a bá wo àwùjọ wa lónìí, gbogbo ohun tó ń jẹ́ ìṣòro àti wàhálà tá à ń bá yí láyé lónìí, ìfi ọ̀rọ̀ tí Kùránì ti sọ, àìmọ́tẹ̀lé rẹ̀ ní jẹ́ ká máa dààmú o. Gbogbo ibi tí wọ́n ti ń tẹ̀lé Kùránì, tí wọ́n ti ń lo ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní problem kan, wọn ò ní ṣòro kan. Problem tí wọ́n bá sì ní, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n rí solution fún. Ọ̀nà àbáyọ ó ń bẹ nínú Al-Qur'an, ó ń bẹ nínú Al-Qur'an. Tí wọ́n bá ti lọ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ní tó ń jẹ́ problem wọ́n ti rí, wọ́n ti yọ jáde. Àwa la tẹ̀lé rẹ̀, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Wa kathiran ma yuftanu al-muslimun bi manahij al-ard al-wad'iyya. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà la wá ń rí wípé èyí tó jẹ́ òfin Ọlọ́run tí ń bẹ ńlẹ̀, a rí, a mọ̀, a kà á, a sì ń fi ẹ̀ là ń lọ rán nǹkan mi, là ń lọ fi nǹkan míì wá fẹ́ fi ṣàgbà alukur'an, là ń lọ fi nǹkan míì wá fẹ́ fi ṣàgbà ṣẹ̀ríà, ń dàrú ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Lápèjúwe, tó bá kan ọ̀rọ̀ pé a jẹ ìmáàmù, a jẹ ìmáàmù, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n mọ̀ ní kíni, a fẹ́ fi súnà fi tó, a fẹ́ fi kùránì fi tó. A bẹ́ẹ̀ bá fi súnà fi tó, bẹ́ẹ̀ fi kùránì fi tó, ẹ ṣe wàhálà títí ayé ó fi parẹ́ ni, nítorí pé kò lè yanjú, kò lè yanjú. Gbogbo wa náà la sì mọ̀ wípé tá a bá jọ kóra wa jọ, bọ́rọ̀ bá lọ títí, mo fọ Ọlọ́run bẹ̀ ọ́, mo fọ ànábì bẹ̀ ọ́, ibi tá à ń parí rẹ̀ sínú, bó tẹ̀ jásí pé ànábì ò sí láyé mọ́, àmọ́ mo fẹ́ Ọlọ́run fi bẹ̀ ọ́, ibi tá à ń parí rẹ̀ sínú. Nídìí eléyìí, Àsọ̀ọ́lẹ̀ ńlá ni eléyìí jẹ́ fún wa o. Ká lọ mọ̀ àmọ̀dájú wípé òun ló ṣe kókó, òun ló ṣe pàtàkì. Alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àkíyèsí tó sì yẹ ká ṣe lára rẹ̀ wípé o ó ń bá ìgbà mu. Àsọọ́lẹ̀ Ọlọ́run ni, àkọọ́lẹ̀ Ọlọ́run ni tó ń bá gbà mu. Nígbà tá Anabi ń bẹ láyé, Kur'an ṣe déédéé wọn. Nígbà tá Anabi lọ, Kur'an ṣe déédéé wọn. Àwọn sọ̀hábà ó ṣe déédéé wọn. Àwọn tábìyìn ó ṣe déédéé wọn. Àwọn tábìyìn tábìyìn ó ṣe déédéé wọn. Gbogbo ohun tá Anabi sọ nínú súnà rẹ̀ ó ṣe déédéé wọn. Àwa gan lásìkò tá a wà yìí láti mílíkásán karankat tí Anabi ti ṣe ìjírá, àwa gan tá a wà láyé lónìí, gbogbo ohun tá Al-Kùránì sọ ó ń bá wa mu, ó ń bá ìgbà wa mu, ó ń bá àsìkò wa mu. Bẹ́ẹ̀ ni ó sì máa rí nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ títí lọ láéláé. Ìyẹn já sí pé Alukur'ani yìí àtọ̀dọ̀ Ọlọ́run ni, òun ló dá wa, òun ló mọ̀ wa, òun ló fi Kur'ani ránṣẹ́ sí wa. Àǹfààní tá à ń rí nínú kútúbà tá ànábì ṣe fún wa gbẹ̀yìn ní Maka ní Hajjatul Wada láràfá, òun náà ní wípé o alukur'an ṣe òun ni ẹja lọ dìmú, sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni ẹja lọ dìmú. Bá a bá lọ fi kékeré kan lẹ̀ tá a fi èyí tó tóbi kan lẹ̀ mbẹ̀, tá a fojú wò ó, tá a láà lo eléyìí, a lo tọ̀hún, a fẹ́ gba eléyìí, a fẹ́ gba tọ̀hún, ọgbọ́n ara wa la fi ṣe. Ká lọ máa mọ̀ dájú pé yóò yíwọ́ o, yóò sì dàrú, nítorí pé Ọlọ́run bàbá àlekè ọlá sọ fún anú Al-Qur'an pé wa nazzalna alayka al-kitaba tibyanan likulli shay, tibyanan likulli shay wa hudan wa rahmatan wa bushra lil muslimin. Ọlọ́run bá àlekè ọlá sọ fún anú Al-Qur'an pé wa nazzalna alayka al-kitaba tibyanan likulli shay'in. Ìrẹ́ ànábì, àwọn Ọlọ́run la sọ Al-Qur'an kalẹ̀ fún ọ. Tibyanan likulli shay'in, laqad bayyana fil Qur'an kulli shay. Gbogbo ohun tó bùkátà ń bẹ, a ti ṣàlàyé ẹ̀ síbẹ̀ fún ọ. Wa hudan, ìmọ̀nà ń bẹ ń bẹ, wa rahmatan, ìkẹ́ ń bẹ ń bẹ, kọ̀wá mọ́lẹ́rì méjèèjì yìí o, wa bushra lil muslimin. Ẹ̀yin mùsùlùmí dáadáa tẹ́ ń wà lórí Sunna TV Yorùbá, tẹ́ ń gbọ́ wa, àtẹ̀yin tẹ́ wà ńlẹ̀ àtàyíká ìjẹ́nì kọ̀ọ̀kan wa, bushra lil muslimin. Alukurani yìí náà, ìró dùnú la fẹ́ jẹ́ fún gbogbo yín. Di kurani rẹ mú rẹ ìyá, di kurani rẹ mú rẹ bàbá, jẹ́ káwọn ọmọ rẹ ọmọ kà á, ìwọ náà máa kà á, tó o bá máa kà á, bọ́ọ̀ máa kà sí máa gbọ́. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká tẹ̀lé alukur'an. Bákan náà, Ànábì jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ dáadáa wípé innahu man ya'ishu minkum fasayara ikhtilafan kathira fa'alaykum bisunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di addu 'alayha bin nawajid wa iyyakum wa muhdathati al-umur. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé gbogbo ẹ̀yin sọ̀hábà tẹ́ ń bẹ níwájú mi yìí o, ẹni ẹ̀mí rẹ̀ bá gùn nínú yín, tó bá pẹ́ láyé dáadáa láàrin yín o, fasayara ikhtilafan kathiran, àtàwọn tẹ́mi wọn wá gùn náà, ọ̀rọ̀ mi tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá ti ń sọ fáwọn tí ń bọ̀ lẹ́yìn yín, ẹ rí yapa ẹnu tí ó pọ̀ o. Ṣùgbọ́n tí yapa ẹnu yìí bá délẹ̀, tọ́tún ń lọ lọ́tún tó sì ń lọ lọ́sì, fa alaykum bi sunnati, ibi tẹ́ ẹ bá rí i pé ìlànà èmi ànábì wà sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ mi wà, iṣẹ́ mi wà, ìṣesí mi wà, ibẹ̀ ní kẹ́yìn náà ti dúró. Ẹ bá fa gangan ní dáhùn lónìí pé sunna kíni kí là á fi ṣe, àdísì kíni kí là á fi ṣe, a'udhu billah, ọlọ́mọ kẹwàá mọ́ wọn. Tọ́ ọ bá ti tẹ̀lé ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ ta ló tẹ̀lé? Tọ́ ọ bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ta ló tẹ̀lé? Wa sunnatil khulafa'i rashidin al-mahdiyyin min ba'di. Gbogbo àwọn sọ̀hábà tí wọ́n sì wá, àwọn khulafa mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar wa Umar wa Uthman wa Ali, tí wọ́n tẹ̀lé anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹ tẹ̀lé ìlànà táwọn náà bá là kalẹ̀ fún yín, nítorí pé àwọn ni wọ́n rí ànábì, àwọn ni wọ́n gbé pẹ̀lú ànábì, àwọn ni wọ́n mọ gbogbo bí nǹkan kan ti ṣe ń lọ. Ìlànà tí wọ́n bá là kalẹ̀ fún yín, ìlànà tó dáa ni ẹ tẹ̀lé rẹ̀. Ẹ wá mú un dáadáa, ẹ má jẹ́ ó dàrú, ẹ má jẹ́ ó bọ́. Ẹ mú un dáadáa, ẹ fi ẹnu ẹ fi kóra wọn, ẹ má jẹ́ ó dàrú. Táwa mùsùlùmí bá wá tẹ̀lé rẹ̀, tá a dúró ti gbogbo ẹ̀ lónìí, Ọ̀nà àbáyọ yóò máa wà nínú ìṣẹ̀mí ayé wa, ṣùgbọ́n àtẹ̀lé ẹ̀. Òfin ayé èyí táwọn òyìnbó ń gbé kalẹ̀, òun ni kálukú ń sáré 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 lẹ́yìn ẹ̀. Nígbà tá a wá sáré lẹ́yìn ẹ̀ títí, ń bo ni gbogbo ẹ̀ gúnlẹ̀ sí? Jahiliya ni gbogbo ẹ̀ ń gúnlẹ̀ sí, torí àwọn ló ń polówó tẹ́tẹ́, àwọn ló ń polówó rìbá, àwọn ló sì ń polówó ìmọ̀ para ẹni. Lópin ìgbà tí wọ́n bá ń ṣe àwọn irinṣẹ́ ọta àbọn ògidì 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 ẹ̀, àwọn bọ́ǹbù tó gidi tó jayantí, àwọn irinṣẹ́ tó yẹ pé tí wọ́n bá ju ẹyọ kan báyìí, àti bí lọ sí Niger á padà. Gbogbo ẹni tó bá ń ṣerú ẹ̀, àfi kó lò kó lè mọ bágbára rẹ̀ ṣe tó. Tó àtànábì sì ti sọ fún wa nínú Hajjatul Wada yìí pé ẹ má para yín o, ẹ sì má jẹ owó ra yín jẹkújẹ, ẹ má dalẹ̀ ara yín nínú iṣẹ́ tẹ́ ẹ bá yọ ṣe, ẹ má ta tẹ́tẹ́, ẹ má jẹ rìbá, ẹ má gbowó èlé. Òun làwọn ìyá wa sì fi ń ṣòwò lónìí, òun lọ́pọ̀lọpọ̀ àwọn ìyàwó fi ń ṣòwò lónìí, òun lọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí jòkó tì lónìí. Gbogbo àwọn tó jòkó tì, wọn ò rí nǹkan kan fi ṣe o. Ìṣẹ̀mí ayé onígbèsè ni wọ́n lò títí tí wọ́n fi jáde kó láyé. Gbèsè ò tán lọ́rùn wọn, gbèsè ọ̀tán. Èyí tí gbèsè tán lọ́rùn rẹ̀, àlàáfíà ò tún ṣẹ́kù lára rẹ̀ nígbà tí ò sí fọkànbalẹ̀. Gbogbo eléyìí, ẹjá jìnnà sí. Ọlọ́run ọba tí ń kíyèsí wa yóò kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́kejì ń bẹ, alwahdatu walmusawa bayna almuslimin. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá jẹ́ ó yé wa wípé ta'lamunna anna kulla muslimin akhun lil muslim wa anna al-muslimina ikhwa. Ànábì jẹ́ ó yé wa wípé ẹ̀yin mùsùlùmí, ọmọ ìyá kan náà nìyí o, ẹnìkan ò ju ẹnìkan lọ o, àfi tákùwà rẹ̀, nítorí pé la farqu bayna al-arabi wa ajami illa bi taqwa. Ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lẹ́mìí ẹnìkan sí kejì, ìbẹ̀rù Ọlọ́run ẹ̀mí yín ni ó ju èyí tẹ́ jẹ́ níwájú Ọlọ́run. Ẹ̀ jura yín lọ, orí lẹ́fù kan náà lẹ́jọ́ wa. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ yìí wípé o ẹ lọ́ọ́ màmá dájú wípé mùsùlùmí sí mùsùlùmí, ọmọ ìyá kan náà lẹ́jẹ́. Ṣó tún rí bẹ́ẹ̀ lónìí? Ìkéta ni gan-an, akéta ara wa lé lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa ládùúgbò lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa nínú ìlú lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa ní mọ́ṣáláṣí lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa níbi oyè lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa lọ́jà lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa níbi iṣẹ́ lọ́mọ ìyá kan náà ní mùsùlùmí, akéta ara wa níbi ipò ìjọba ọmọ ìyá kan náà ní mùsùlùmí. Ṣé a tún wá tẹ̀lé ọ̀rọ̀ ànábì wa wọn? Bá a bá ti tẹ̀lé ọ̀rọ̀ ànábì, ìrọ̀rùn ò lè sínú ìṣẹ̀mí ayé tó lúwa rẹ̀ ó lò. Èèyàn ọmọ wà láyé ni kò ní gbádùn ara rẹ̀. Ànábì ní ọmọ ìyá kan náà lẹ jẹ́ o. Alwahdatu walmusawa bayna almuslimin. Ẹ ṣera yín lọ́mọ ìyá kan náà. Nílé, ẹ ṣọmọ ìyá. Ládùúgbò, ẹ ṣọmọ ìyá. Nínú ìlú, ẹ ṣọmọ ìyá. Ní mọ́ṣáláṣí, ẹ ṣọmọ ìyá. Ọmọ ìyá rẹ ni wọ́n gbé fún, dunnú sí, yọ̀mọ́. Ọmọ ìyá rẹ ló jẹ oyè ìmáàmù, dunnú sí, yọ̀mọ́. Ọmọ ìyá rẹ ló jẹ tẹfsíìrì, dunnú sí, yọ̀mọ́. Òun ni wọ́n nà mí lóye àgbà, dunnú sí kọ́ yọ̀mọ́. Èwo ló ń banú jẹ́ sí? Tọ́ba ti ń banújẹ́ lérí oore tọ́lọ́run bá ṣe fún mùsùlùmí kan, ó ti takò ọ̀rọ̀ tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ kalẹ̀. Àbí wọ́n lọ ń pẹ̀gàn wọn, ìwọ lọ ń ra burú wọn, ìwọ lọ fẹ́ kí wọ́n kú, ìwọ lọ fẹ́ kẹ́ nǹkan wọn kẹ́rù wọn bàjẹ́, ìwọ lọ fẹ́ kó oore tọ́lọ́run ó ṣe fún wọn kó wálẹ̀. Oore wọn ò ní wálẹ̀ o, dáadáa wọn ò ní bàjẹ́ o. Ìwọ tó ń rò bẹ́ẹ̀ yẹn ní nǹkan ò ní yí padà fún ọ. Ipò kẹsàn náà lọ́wọ́ lọ́lọ́run sì máa ṣàlékún oore fáwọn tìbí. Ó dọwọ́ wa àwa mùsùlùmí, ó dọwọ́ wa àwa mùsùlùmí. Kálọ́mà wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó ń bẹ ní Mẹ́kà, ó jíṣẹ́ ẹ̀bẹ̀ kó tó lọ sí Madina, ó jíṣẹ́ ẹ̀bẹ̀. Nígbà tí ó sì ń bẹ ní Mẹ́kà, gbogbo ìṣẹ̀mí àwọn mùsùlùmí ó ní bó ṣe rí. Nígbà tí wọ́n dé Madina, ó sọ gbogbo wọn dọmọ ìyá kan náà, almuhajirun wal ansar. Àwọn tí wọ́n kúrò ní Mẹ́kà tí wọ́n lọ Madina, tí wọn ò ní èèyàn lọ́hùn, tí wọn ò lẹ́bi, tí wọn ò lára, nígbà tí wọ́n dé Madina, ó mú eléyìí, ó fi ṣọmọ ìyá fẹ́lẹ́ yìí, ó mú eléyìí, ó fi ṣọmọ ìyá fẹ́lẹ́ yìí, ó pín wọn sí àrí ara wọn. Wọ́n jọ bára wọn ṣe, wọ́n jọ bára wọn jẹ, wọ́n jọ bára wọn mu. Ní Ìsìláàmù fi dìde, ní Ìsìláàmù fi dàgbà sókè. Kí.
Kí ló wá dé lónìí? Táwa tá a wá dé lónìí, àfẹ́ ríra wa sójú, àṣírà wa lọ́mọ ìyá, àṣírà wa lọ́mọ ìyá, àfẹ́ rí ẹnìkan, ẹnìkan ọ̀fẹ́ rẹ́ nìkan. Gbogbo eléyìí ká lọ jìnnà sí, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ òye wa wípé ayyuhan nas, ẹ̀yin ènìyàn, ala inna rabbakum wahid, Ọlọ́run ọba tó dá yín ọ̀kan ṣo náà ni o. Wa inna abakum wahid, bàbá ńlá yín ànábì Ádámà tá a ti yọ yín jáde kó lára rẹ̀ ọ̀kan ṣo náà ni. Ala, ẹ tún máa gbọ́ o, la fadl li arabiyyin ala ajami, àti lárúbáwá àti èèyàn dúdú àti ẹni tí èsè lárúbáwá, kò sí ọlá kan láàrin àwọn méjèèjì o. Wala li ajamiyyin ala arabi, wala li ahmar ala aswad, wala aswad ala ahmar illa bi taqwa. Ẹ bá jẹ́ dúdú àti funfun, ẹ bá jẹ́ ọmọ lárúbáwá, ẹ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ bá jẹ́ ọmọ Ànàgó, ìyàtọ̀ kan ò sí láàrin yín o, àyàfi ìbẹ̀rù Ọlọ́run tá a bá rí lára yín. Rabbukum wahid, Ọlọ́run kan ṣoṣo náà lọ́ba yín o. Abakum wahid, babalá anabi Adama kan ṣoṣo náà lẹ ti jáde kó o. Àà, kí ló wá dé? Ibẹ̀ ni ẹ ti dúró, ẹ ṣera yín lọ́mọ ìyá, ẹ dúró lójú kan náà. Àwọn àsọ̀lẹ̀ tá nàbì sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam, ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wá o, ká mú un dáadáa, ká lò ó dáadáa, káwùjọ wa ó lè dáa, kí ìsìláàmù ó lè dúró, káwa náà ó sì lè pẹ́ńbẹ́, ká lè rí ẹ̀sìn náà ṣe. Àwọn tí wọ́n jẹ́ lárúbáwá, ẹ wọ hadisi, àwọn tí wọ́n gba hadisi wá lónìí, àwọn Buhari, àwọn Muslim, àwọn Tirimizi, àwọn Nasai, àwọn Ibn Majah, àwọn Bayhaqi, gbogbo àwọn eléyìí tá a kà lọ yìí, wọ́n ń ṣèpìlẹ̀ lárúbáwá. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe lára Islam, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe lára Islam. Tá a bá àwọn tí wọ́n jẹ́ dúdú nínú àwọn sàhábà, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe lára Islam. Tó ẹ má jẹ́ arora wa pin, ẹ má jẹ́ ayẹyẹ ara wa, ká múra wa lọ́mọ ìyá kan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa Hajjatul Wada. Ayé wa ọlọ́njọ́ dá subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé tá ń ṣe bọ̀ wá nínú àwọn ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ kalẹ̀ fún wa, àsọ́ọ́lẹ̀ Ànábì ní hajj rẹ̀ tó lọ fún gbogbo mùsùlùmí ayé àti gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Ànábì sọ fún wa ń bẹ wípé Al-Qur'ani àti Sunna òun ni ẹja dìmú dáadáa. Ànábì sọ fún wa ń bẹ wípé ká ṣera wa lọ́mọ ìyá kan náà, ká dúró lórí rẹ̀ dáadáa, ká sì wà dáadáa láàrin ara wa. Bàbá kan náà, Ọlọ́run kan náà ni o ní ń bẹ, òun náà ló dá wa. Ara bàbá kan náà ni gbogbo wa sì ti jáde kó. Ó bá jẹ́ dúdú, ó bá jẹ́ pupa, ó bá jẹ́ funfun, ó bá jẹ́ lárúbáwá, ó bá jẹ́ elédè míì. Nígbà tí sẹ̀ríà ti wá sọ bẹ́ẹ̀ wípé ìbẹ̀rù Ọlọ́run illa bi taqwa, ẹni tí ó ju ẹnìkan lọ, ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀ ni ó fi ju ọmọlàkejì lọ. A jẹ́ pé mo lówó jù ẹ lọ, mo bímọ jù ọ lọ, mo kọ́lé jù ọ lọ, ayé lọ́mọ o. Tá a bá déwájú Ọlọ́run, àfà ẹni tí ń gba bára, tí ń gba sàárà ní mọ́ṣáláṣí ní Zongo, tí ń tẹ́wọ́ káàkiri níjọ́ àwọn níwájú àwọn tí ń gba sẹ̀bíìlì báyìí, ó lè wà àlìjánnà síwájú bàbá olówó tí ń fún lówó gan, nígbà tí takuwa rẹ̀ bá jókòó dáadáa. Ọlọ́mọṣẹ́ ṣàlékún takuwa ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì sì ti ṣàlàyé fún wa wípé gbogbo ohun tó jẹ mẹ́jà ìlíyà ó ti kó ńlẹ̀, àfi ká dúró ti Islam. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ nínú àsọ́ọ̀lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a tún rí mú ń bẹ, tá a sì gbẹdọ̀ bójútó dáadáa, òun náà ni al-adl. Al-adl, ká ṣe ìṣedéédé, ìṣedéédé láàrin ara wa, láàrin ẹbí, láàrin ọmọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n ṣíṣe déédéé tún bẹ lónìí.
Ibo mélòó, àyè mélòó ló ṣẹ́kù sí? Ṣé gbogbo wa tún ṣe déédéé láàrin ara wa síra wa? Ǹjẹ́ déédéé tún wà láàrin bàbá sọ́mọ, láàrin ọkọ síyàwó, láàrin ọ̀gá sọ́mọṣẹ́, láàrin aṣáájú sáwọn tí ń kó jẹ káàkiri? Ṣé déédéé tún wà? Inna Allaha ya'muru bil adli wal ihsan. Ọlọ́run tó òun pa wá láṣẹ ká ṣe déédéé. Yẹn mélòó ló tún ṣe déédéé lónìí? Wọn náà wúra rẹ, ṣó ń bẹ nínú àwọn tí ń ṣe déédéé? Ànábì pè wá síbi ká ṣe déédéé o. Lọ́lọ́run lànàbì sallallahu alaihi wasallam ṣe sọ fún wa nínú hajjatul wada yìí pé inna dima'akum wa amwalakum alaykum haram ila an talqawna rabbakum ka hurmati yawmikum hadha fi shahrikum hadha fi baladikum hadha. A ti ṣe ẹ̀jẹ̀ yín, a ti ṣe owó yín léèwọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ má ṣàbòsí ara yín, má ṣàbòsí ẹ̀ débi kẹ́mi rẹ̀ ọ̀bọ́ mọ́ ọ lọ́wọ́, má ṣàbòsí ẹ̀ débi kówó rẹ̀ ó parẹ́ mọ́ ọ lọ́wọ́. Èyí tó o bá yá, sọ pé màá san, ń san pẹ̀lú ògùn Ọlọ́run, kó sì wà lẹ́mìí rẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kó o wá wà nínú òkùnkùn, kó o máa jẹ owó rẹ̀, àbí kó o máa jí owó rẹ̀, àbí kó o máa gbégbá ọ̀nà tí ọ̀tọ̀, àbòsí ni o. Ọlọ́run ó sì yọ àbòsí kó nínú ẹrù rẹ̀ tí ó gbẹ́tọ̀ fẹ́lẹ́tọ̀ rẹ̀ kó tó di pé kálukọ́ wà lìjẹ́nà níwájú Ọlọ́run. Lópin ìgbà tó bá ti já sí pé ìjọba ayé gan ọ̀fà ọgbà káṣàbòsí ẹnìkan táṣìírí bá tú, ìjọba gan yìí gbà ní tó ti mú ìjọba ayé mọ́ gbà, ìjọba ọ̀run gan ò lè kò lè ṣàbòsí. Wala yadhlimu rabbuka ahada. Ọlọ́run bá wà lẹ́kọ̀ọ́ Ọlọ́run ní ṣàbòsí ẹnìkan. Wa inna Allaha la yudi'u ajra al-muhsinin. Gbogbo ẹni bá sì ṣe dáadáa, á ní rá ẹ̀san rẹ̀ láre. Nídìí eléyìí, ká ṣe déédéé láàrin ara wa. Eléyìí kọ̀ọ̀kan ìjẹ́ mùsùlùmí, kọ̀ọ̀kan ìjẹ́ mùsùlùmí. Ẹni tí ì ṣe mùsùlùmí tó bá wá ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ó ṣe déédéé pẹ̀lú rẹ̀. Tó bá bá ẹ rajà, ó ṣe déédéé pẹ̀lú rẹ̀. Tẹ́ ẹ bá jọ ta nǹkan fúnra yín, ó ṣe déédéé pẹ̀lú rẹ̀. Nítorí pé tọ́ ọ bá ṣàbòsí rẹ̀, tó bá hàn sí, yóò pè ọ́ lọ́jọ́, yóò mú ọ. Tí ó bá hàn sí, àlùbáríkà ó kó nínú ẹrù tiẹ̀, yóò lọ nínú ẹrù tiẹ̀. Bọ́lá tí máa ṣe nù. Torí pé kì í gbẹ̀bí fẹ́ni tó láre, kì í sì í gbáre fẹ́ni tó lẹ̀bi. Ìyẹn lọ́dọ̀, ìyẹn lọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run ànábì ọmọ sọlásọlá wá sọ fún wa nínú ọ̀rọ̀ yìí pé dima'akum, ẹ̀jẹ̀ yín, amwalakum, owó yín, aleikum haram. Ó jókòó tó wó lówó ló ń ṣe fàá, ló ń ṣe fòó níbẹ̀, ló tún wá ń lọlé aláwo lé olóògùn wípé kọ́ mọ́mà àbí kọ́ mọ́ rántí. Ẹ̀ ìjọ tí owó bá ń bẹ lọ́wọ́ èèyàn lèèyàn yín rántí ẹni tó jẹ́ èèyàn lówó. Ṣùgbọ́n ìjọ tó bá fẹ́ rí lọ́wọ́ olúwa rẹ̀, yóò rántí gbogbo àwọn tó jẹ́ lówó, yóò sì gba owó rẹ̀. Ìlà an talqawna rabbakum. Ọ̀rọ̀ tí èmi ànábì sọ kalẹ̀ fún yìí, ẹjẹ́ ó wà bẹ́ẹ̀ títí tẹ̀mí ó fi bọ́ lára yín, tẹ́yìn náà fi pàdé Ọlọ́run. Ẹni ẹlẹ́ni, ẹ̀mí rẹ̀ èèwọ̀ ní lọ́rùn rẹ̀ o, owó rẹ̀ èèwọ̀ ní lọ́rùn rẹ̀ o. Èyí tó bá fún ọ ti halali ti halali, òun ni kó gbà. Àmọ́ èyí tó o bá jí gbé, tó o lọ ṣe bó o ṣe fẹ́ ṣe, kò lè yìn ọ́ o. Bọ́ bá dá láàárọ̀, kò ní dá lọ́sàn-án. Bọ́ dá lọ́sàn-án, kà dá bó dọwọ́ alẹ́. Ìṣẹ̀mí táwọn èèyàn sì ń lò láyé lónìí nísìnyí, owó olówó, ẹrù ẹlẹ́rù, ọ̀fẹ́ jẹ́ ń bẹ̀, òyì lọ́ọ́ tọrọ ni, òyì lọ́ọ́ béèrè ni. Èwo la wá bọ̀rọ̀ máa wá jí owó olówó? Èwo la bọ̀rọ̀ bọ́ sínú òkùnkùn máa wá kọwọ́ sínú owó olówó? Gbogbo eléyìí ò lè gbé ọ débì kan, kò lè gbé ọ débì kan. Bá ọ bá ń ṣe tí bá ń yìn ọ́, táwọn èèyàn ń ṣe bàbá àṣà, tí wọ́n ń ṣe túọ́lì fún ọ lérí ẹrù ẹlẹ́rù, ojoojúmọ́ ni tó lè, ọjọ́ kan ni tó lóko tọwọ́ tẹ̀, tọwọ́ tẹ̀ ó lè rẹ̀ gbogbo gbà ní wá. Àmọ́ lẹ́yọ̀ kan sọ ọmọ báyìí tó lóko ọba bí wọ́n bá ti mú ntọ́ bá kan lẹ́yìn rẹ̀ yọ ọmọ rí. Nídìí eléyìí, ìwọ mùsùlùmí, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Yanha Rasulullahi sallallahu alayhi wa sallam ummatahu ani tasahili fi dima. Anabi kọ̀ ọkọ̀ nínú khutbati hajjatul wada, ẹ má fi bára yín ṣeré débi tí ẹ̀mí ẹnìkan ọmọ wa gbọ́wọ́ ẹnìkan bọ́ kọjá sálì kìyàmà. Wa ani tasahul fil amwal wal mumtalakat. Owó àwọn èèyàn, ẹrù àwọn èèyàn, ẹrù rẹ̀, ilẹ̀ rẹ̀, mọ́tò rẹ̀, kẹ̀kẹ́ rẹ̀, ìntóni tẹ́ ẹ mójútu ẹ̀, tẹ́ ẹ wá dàrú báyìí, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí nǹkan lójúmọ́. Ànábì ni ẹ má fi ṣeré o, ẹ gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fẹ́lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ dá nǹkan rẹ̀ padà fún un. Òun ló ní ẹ jẹ́ orí nǹkan rẹ̀ gbà. Inna safku dima haram. Ìdá ẹ̀jẹ̀ ra ẹni lẹ̀, wọ́n da ẹ̀jẹ̀ ẹlòmíì lẹ̀ tí ètí jáde kúrò láyé, wọ́n pa sáyé nìyẹn, wọ́n pa sáyé. Èyí tí ń ṣẹlẹ̀ lónìí tí wọ́n gba ẹlòmíì gba ẹlòmíì títí jẹ́ pé nínú òkùnkùn ní ó wà, kò ní tì ríran. Ìjọ tí wọ́n bá gbé mílíọ̀nù tó kù nínú ẹrù rẹ̀, ìjọ náà lẹ́ẹ̀kan náà ní ó wá ríran. Irú ẹni bẹ́ẹ̀ ó ti kú. Wàhálà wa bẹ̀rẹ̀, ó kù bí tí ó gbà, ó kọ ẹni tí ó pè, ẹni títí ń lọ tẹ́lẹ̀ yóò dẹni tí ò lè lọ bìkan mọ́. Gbogbo ọjà rẹ̀ ó dàrú, ṣẹ̀mí ayé rẹ̀ ó dàrú, ó tán. Bí ò rẹ́ni ṣe wáàsí fún, bó tún rẹ́ni ṣe wáàsí fún, bí ọ̀gbọ́ wáàsí apara rẹ̀ ajáde kó láyé. Ẹ wo ibi tá a bá yé dé. Pàtàkì gbogbo ohun tá a sì ń sọ yìí níbi tá a dé yìí, àwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọ̀ ń wá owó lọ ṣiṣẹ́, ọ̀ ń wá owó kọjú mọ́ṣẹ́. Ìdí èyí táwọn bàbá rẹ, táwọn ìyá rẹ tí wọ́n fi ọ́ sí, bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ máa ń ṣe lọ pẹ̀lú àdúrà. Ó fẹ́ dáná ṣàdúrà bẹ́lọ̀n yanáfìlà lóru, Ọlọ́run má wò mí ràn, Ọlọ́run dá sọ̀rọ̀ mi, ṣe bẹ́ẹ̀. Bá ọ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó rí ọ. Inna rabbaka ya'lamu ma fi damir. Ọlọ́run ọba yìí lọ́mọ tí ń bẹ ní ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Jí lóru, sọ̀rọ̀ rẹ fún Ọlọ́run ọba. Àmọ́ wa ń gbé níbí pẹ̀lú ọgbọ́n, ó ń gbé lọ́hùn pẹ̀lú ọgbọ́n. Bá ọ bá jà lọ́sàn-án, bá ọ bá jà lóru, tó bá dijọ́ kan yóò yí mọ́ ọ lọ́wọ́ o. Àwa ọ̀dọ́ ká sì lọ yí padà ń bẹ̀, nítorí pé ibẹ̀ ní kálukú dojúkọ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ti gbà wípé bóun ọba bọ́ sábẹ́ olówó kan kó wọn bá tiẹ̀ jẹ́, òun náà ò lè lówó tó wọn fi jáde kó láyé. Ọmọ àkọọ́lẹ̀ tiẹ̀ ni, ọmọ kádàrá tiẹ̀ ni, ọmọ oríire táwa Ọlọ́run tá a tọ́jú ńlẹ̀ fún wọn náà ni. Ó ṣe wá ń sáré kọ́ ọba tẹnìkan jẹ́ kí wò tó débi tó ń lọ. Òun là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ nínú hajjatil wada wípé má dán wò, má ṣe é, má yabẹ̀, má bà tẹnìkan jẹ́ o, má dá ẹ̀jẹ̀ èèyàn lẹ̀ o, sì má gbé owó wọn gba ọ̀nà tí ọ̀tọ̀. Má ṣe bẹ́ẹ̀. Bó o bá má ṣe bẹ́ẹ̀ títí tó fi pàdé Ọlọ́run. Ọ̀ya, mùsùlùmí mélòó nísìn ló lè rí owó olówó ńlẹ̀ tí ó wà bọ́ lára rẹ̀, tí ó sì pé alo owó rẹ̀ bọ́, wá gbé padà? Kálukú ti kì í mọ́lẹ̀, kálukú ti gbé sápò, àfàwọn díẹ̀díẹ̀. Àwa òbí, ẹ jẹ́ á lọ rè kọ́ àwọn ọmọ wa ní gbogbo àwọn àlàyé yìí tá Ànábì ṣe kalẹ̀, nítorí pé àwọn ọmọ wa láwùjọ tá ń lò lọ lónìí, gbogbo ohun tá ń sọ yìí ò yé wọn. Àwọn tó yé ọ̀tẹ̀lé, àwọn tó mọ̀ ò lò ó, gbogbo ìrìn wọn, gbogbo ọ̀rọ̀ wọn, gbogbo ìṣẹ̀mí ayé wọn, bí wọ́n ṣe lówó ni. Àmọ́ owó tipátipá ni wọ́n wá, owó agbára ni wọ́n wá, owó gbígbóná ni wọ́n wá. Ẹni bá sì wá owó gbígbóná, ikú gbígbóná ni máa kú. Ẹni bá wá owó gbọ́nà tí ọ̀tọ̀, ọ̀nà tí ọ̀tọ̀ náà ni máa gbà lọ. Ọ̀dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan o. Bàbá kó pe ọmọ rẹ̀, ìyá kó pe ọmọ rẹ̀, ẹ má jẹ́ á dákẹ́, ẹ má jẹ́ á wòran, ká bá lè rọ́nà àbáyọ nínú gbogbo òṣòro tá à ń dojúkọ. Bá a bá ti wá gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún ẹni tó ní ẹ̀tọ́ ẹ̀, tá a sì jìnnà sí gbogbo àwọn tí ọ̀dà yìí, àá dáadáa ọmọ tẹ̀lé àwùjọ tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ ni. Wa sadaqa Ibn Taymiyyah rahimahullahu hina qala Allahu yansuru dawlata al-adila wa in kanat kafira wala yansuru dawlata adh-dhalima wa in kanat mu'mina. Ọ̀rọ̀ yìí mo fẹ́ kó gbọ́ dáadáa. Bàbá Ibn Taymiyyah ni wọ́n sọ, ìkẹ́ Ọlọ́run kó lọ bá wọn. Wọ́n sọ fún wa pé Allahu yansuru dawlata al-adila, Ọlọ́run ọba bá alékeọlá A máa mú àránṣe rẹ̀ àti àánú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀, a máa mú bá gbogbo àwùjọ tó bá jẹ́ àwùjọ olóòótọ́, àwùjọ tí ń ṣe déédéé, wà ń kanat káfíra, kọ́dà kọjá sí pé àwùjọ tí ń ṣe déédéé ẹ̀ kì í ṣe mùsùlùmí. Àwùjọ tí ń ṣe déédéé ẹ̀ wọ́n ń ṣe mùsùlùmí, ṣùgbọ́n wọ́n ń ṣe déédéé. Bàbá Ibn Taymiyyah sọ pé àánú Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn gbogbo gbà. So ó jẹ́ sí pé gbogbo ẹni tí bá ń ṣe déédéé, kọ́dà bí ó jẹ́ mùsùlùmí, dáadáa ó máa tẹ̀lé rẹ̀. Wala yansuru dawlata zalima wa in kanat mu'mina. Kọ́dà àwùjọ tí bá wá ń ṣe àbòsí, abẹ́ni tí ń ṣe àbòsí, kọ́dà tó bá jẹ́ mùsùlùmí ni, kò ní rà àánú Ọlọ́run, kò ní rà tìlẹ́yìn Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run ò ní bá a. Wọ́n fi ń jẹ́rìí ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa ní hajjatul wada. Eléyìí á jẹ́ sí pé ó dọwọ́ wa o ní mùsùlùmí, ká máa bẹ lẹ́ni tí yóò jẹ́ ẹni tí ó máa ṣe déédéé láwùjọ tá a bá ń gbé, gẹ́gẹ́ bí àlàyé èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń ṣe fún wa. Ká ṣe déédéé láàrin ra wa sí Ọlọ́run, ká ṣe déédéé láàrin wa sáwọn ọmọ wa, ká ṣe déédéé láàrin ra wa sí àwọn ìyàwó wa, ká ṣe déédéé láàrin ra wa sí àwọn ẹbí wa. Èyẹn ni ó lè jẹ́ ká débi tá à ń lọ, èyẹn ni ó lè jẹ́ ká rí ẹ̀sìn Ìsìláàmù ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ. Èyẹn lọ́lọ́wọ́n ọba sì, èyẹn lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ìṣedéédéé yìí lànàbí bá lọ títí lànàbí fi wá lọ kángun sí ọ̀rọ̀ àwọn obìnrin, ọ̀rọ̀ àwọn obìnrin nínú àsọọ́lẹ̀ rẹ̀ lànàbì fi ń sọ fún wa wípé o ayyuhannas inna lakum ala nisaikum haqqa walahunna alaykum haqqa. Ẹ̀yin ènìyàn tẹ́ ẹ wà níwájú èmi ànábì ní hajjatul wada yìí, tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ mi o, ẹ lọ́ mọ̀ dájú pé àwọn ìyàwó yín wọ́n ní ẹ̀tọ́ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín o, ẹ̀yin náà sì ní ẹ̀tọ́ tẹ́ ẹ fẹ́ gbà lọ́dọ̀ wọn. Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ìyàwó bójútó ọkọ rẹ̀ pẹ̀lú ìfọ́kọ rẹ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀ lọ́nà tó yẹ, kọ́kọ náà ó bójútó ìyàwó rẹ̀ pẹ̀lú ìfúnyàwó rẹ̀ ní ẹ̀tọ́ rẹ̀ lọ́nà tó yẹ. Àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hajjatul wada, òun là ń ká, òun là ń pera wa sákìyèsí rẹ̀. Ká bójútó wọn, ká tọ́jú wọn, ká ṣe dáadáa fún wọn. Èyí tó bá lẹ́sìn tó sì gbọ́rọ̀ Ọlọ́run tó tẹ̀lé, ẹ bójútó, ẹ ṣe dáadáa fún. Èyí tí ò bá lẹ́sìn, ẹ ṣe wáàsí fún. Bọ́ bá gbọ́ tó yípo, ahlan wa sahlan, ẹ máa bá lògbé sí ayé lọ. Bọ́ bá fárígá tó lóun ò kírun, òun ò mọ Ọlọ́run, ẹ lé e jáde kó padà sílé bàbá rẹ̀. Tí ó bá síbẹ̀, yóò kó bá ọ láyé, yóò sì kó bá ọ ń sàárè, torí pé gbogbo àwọn ọmọ tí ó bí fún ọ kò ní lè tọ́ wọn sójú ọ̀nà Ìsìláàmù. Gbogbo ìyàwó tá a bá fẹ́ tí ò lẹ́sìn, tí ò lè kírun, tí ò mọ̀rọ̀ Ọlọ́run sí nǹkan kan, ẹ dá a padà sílé bàbá ẹ̀, kẹ́ ẹ lọ wá míì tí ẹ̀sìn ń bẹ lára rẹ̀, nítorí pé kò sí èrè tó o fẹ́ jẹ lára obìnrin tó tayọ àwọn ọmọ tó fẹ́ bí sáyé. Bọ́bá wa bímọ fún ọ tí ò lè fẹ̀sìn kọ́ wọn, tó bímọ fún ọ tí ò lè júwe Ọlọ́run fún wọn, tó bímọ fún ọ tí ò lè júwe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún àwọn ọmọ tó bí, níjọ́ tí wọ́n bá jáde láyé, tóun náà jáde kúrò láyé, àwọn ọmọ tó bá filẹ̀ tí wọn ò bá tọ̀nà Islam, tí wọn ò tọ̀nà ẹ̀sìn, tí wọn ò tọ̀nà tọlọ́run, tí wọn ò tọ̀nà tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ò ní rí ẹnìkan ṣàdúrà fún ọ ní sàárè o, ò ní rí ẹnìkan ṣàdúrà fún ọ ní sàárè, o sì ní rí ẹnìkan ṣe sàárà àti ládàá rẹ̀ ó tún máa ṣàn wá bá ọ. Lọ́fà ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa míì ní bẹ níwájú Ọlọ́run, ṣùgbọ́n kò rẹ́ ẹnìkan ṣàdúrà fún, nítorí pé gbogbo àwọn nǹkan tó fi sáyé, gbogbo wọn ti wọ ṣọ́ọ̀ṣì lọ yányán, gbogbo wọn ti fẹ̀sìn lẹ̀ yányán, wọn ò kírun mọ́, wọn ò ṣẹ̀sìn mọ́, wọn kó ní Islam yányán. Ọ̀dọ̀ wa ẹnìkọ̀ọ̀kan o. Òun là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká fún àwọn ìyàwó lẹ́tọ̀ọ́ wọn, káwọn ìyàwó náà kí wọ́n sì fún àwọn ọkọ wọn ní ẹ̀tọ́ wọn. Gba ọ̀nà tó dáa, gba ọ̀nà tó dáa, má jẹ́ oníjọra ẹni lójú. Tíyàwó bá ríra ẹ̀, tí ń ṣíra ẹ̀ mẹ́ni tí ń jọra ẹ̀ lójú, Tí ń wora ẹ̀ níwò pé òun ti ju ẹ̀yin àwọn tó kù lọ, òun ti ju ọkọ òun lọ, àbóhun ò lè ṣe gbá, àbóhun ò lè ṣàwo fún ọkọ rẹ̀, kírú ẹni bẹ́ẹ̀ yá lọ́mọ yìí pé òun ti ń da ọjọ́ ọ̀la ara tòun, òun ti ń ba ọjọ́ ọ̀la ara rẹ̀ jẹ́. Nítorí kò sí tí ìríra ẹni, ìjọra ẹni lójú bá ti ń wọbẹ̀, ìmọ̀ bàjẹ́ ni. Ṣètọ́ni jọra ẹ̀ lójú níwájú Ọlọ́run, Ṣètánì ríra ẹ̀ níwájú Ọlọ́run nífi ńgbà tọ́lọ́run ní tẹríba fún Ádámà ló fi hàn pé a káwọ̀ ọ̀tún tẹríba pẹ̀lú ipò tá a ní àti ibi tá a báṣẹ́ dé yìí. Ṣe ẹ rí wípé inú nẹ́lẹ̀ ti dá wa ni? Eléyìí tẹ́ ẹ wá dá nínú ọ̀rọ̀fọ̀ yìí, kí iná tún máa wá tẹríba fọ́rọ̀fọ̀, kò lè ṣeé ṣe. Allahu Akbar. Nínú yẹ̀pẹ̀rẹ̀ ti dáhùn, inú nẹ́lẹ̀ ti mímí kó ó jọra ẹ̀ lójú nìyẹn. Ẹ má jà níjọra ẹni lójú. Ìyàwó ò gbọdọ̀ níjọra rẹ̀ lójú. Èyàn ni ó fi jẹ́ kó lè tẹríba fún ọkọ rẹ̀. Òun là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ń sọ fún wa níbí. Wa yawma yas'a kullu tarafin ila al-hifaz ala haqqi taraf al-akhar. Ó sì di dandan kájọ sáré sọ́tún sáré sósì níbi ìmú ẹ̀tọ́ ọkọ wá wá fún, nínú ẹ̀tọ́ tí ọkọ fẹ́ fún, nínú ẹ̀tọ́ tí ọkọ fẹ́ fún ìyàwó rẹ̀. Kiswatuha aw kiswatuhunna, ráṣọ fún, rizikuhunna, bí ó ṣe jẹ bí ó ṣe mu, maskanu rẹ̀, ibi tí ó máa gbé lẹ́yìn ìgbà tó ti fún ní gbogbo àwọn ẹ̀tọ́ rẹ̀. Òun náà sì gbọdọ̀ bójútó ọkọ rẹ̀ pẹ̀lú ìjẹ́ aládùá, pẹ̀lú ìjẹ́ ẹni tí ó ṣọ́ ara rẹ̀, pẹ̀lú ìjẹ́ ẹni tí ó ṣọ́ ìgbàpamọ́ Ọlọ́run lára rẹ̀, tí ó sì jẹ́ ẹni tí ó kún fún ìṣedéédéé pẹ̀lú ọkọ rẹ̀. Èyí ẹni ń jẹ́ pé òun náà ń ṣojúṣe tó yẹ, àmọ́ kò lè ṣe kan nínú gbogbo ẹ̀, òun náà pàdánù ayé àti tàkìyàmà. Ọlọ́run kíyèsí gbogbo wa ń bẹ̀ wò. Ẹ wá rí nínú àwọn àkíyèsí àti àsọ́lẹ̀ èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá là kalẹ̀ fún wa. Eléyìí ló wá ṣe kókó jù lásìkò yìí tá a gbọ́dọ̀ má sọ, at-takhdhir mina dhunub. Ànábì wa kì wá lọ níbi ìmọ̀ hùwà ẹ̀ṣẹ̀, wal ma'asi, ìmọ̀ gba ẹ̀ṣẹ̀, ìṣẹ̀mí ayé ẹlòmíì ẹ̀ṣẹ̀ ni, ó sì tẹ́ lọ́rùn bẹ́ẹ̀, ó sì gbọ́ wáàsí, ó sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ka Kùránì fún, wọ́n ka hadísì fún, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ń sọ fún pé tó bá ti yá màá túbá, tó bá ti yá màá túbá. Ìlà màtà, ọjọ́ wo lọ́wọ́ àtúbà yìí dá? Ikú ń dúró dè ọ́ níwájú o, ó ti wà ní kàrẹ́fù ńbẹ̀ tí ń retí ẹ̀. Fa anta mulaqi, ó pàdé rẹ̀. Tó o bá pàdé rẹ̀ tó o tí ì túbá kó níbi àwọn ẹ̀ṣẹ̀ yìí, kí ló fẹ́ sọ fọ́lọ́run tó o bá déwájú Ọlọ́run? Tó o bá déwájú Ọlọ́run, kí ló fẹ́ lọ sọ? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa yìí pé Shaitan, inna shaitana lakum adu, tálù Kùránì ti sọ bẹ́ẹ̀, fattakhidhuhu aduwwa innama yad'u hizbahu liyakunu min ashabi as-sa'ir. Ẹ lọ́ máa mọ̀ dájú o wípé Shaitan ọ̀tá yín ni, láti ilẹ̀ ló sì ti jẹ́ ọ̀tá yín tẹ́ ẹ gbọ́dọ̀ sá fún, tẹ́ ẹ gbọ́dọ̀ jìnnà sí. Inna shaitana qad ya'isa an yu'bada bi ardikum hadhihi abadan walakinahu in yuta fima siwa dhalika faqad radiya bihi mimma yahtakiruna min a'malikum fahdharuhu ala dinikum. Sallallahu alayhi wa sallam. Ànábì jẹ́ ó yé àwọn sọ̀hábà nígbà tí ń ṣe khutba hajjatul wada fún wọn wípé ṣetán a ní fi ààyè fi gbà á nínú ìlú tẹ́ ẹ wà yìí lórí ilẹ̀ mímọ́ tá a pè ní Mọ́kà yìí, a ní fàyè gba ṣetán lórí ilẹ̀ yìí. Wàlákìn, ṣùgbọ́n o, in yuta fima siwa dhalika, bẹ́ẹ̀ bá lọ tẹ̀lé ṣetọ́ni láwọn ọ̀nà míì nínú àwọn ọ̀nà rẹ̀, faqad radiya bihi mimma tahtakiruna min a'malikum, nínú àwọn iṣẹ́ yín míì tẹ́ ẹ bá ń ṣe, ṣètọ́ni ò ní bá yín gbénú ìlú yín o, ṣùgbọ́n nínú àwọn iṣẹ́ yín míì tẹ́ ẹ bá ń ṣe, àtọwọ́bọnú rẹ̀, abá yín jẹ, Abá yín mu, abá yín lọ, abá yín bọ̀, bẹ́ẹ̀ bá fàyè gbà á, jòkó tì yín. Fakhdaruhu ala dinikum. Ẹ lọ ṣọ́ra o, ẹ lọ ṣọ́ra o, ẹ má jẹ́ kí ṣètánì ó kó bá ẹ̀sìn yín o, ẹ má jẹ́ kí ṣètánì ó kó bá ẹ̀sìn yín o, ẹ má jẹ́ kí ṣètánì ó kó bá ẹ̀sìn yín o. Ìṣẹ̀mí tá a wá ń lò lọ lónìí, àwọn èèyàn ti wá fàyè gba ṣètánì nínú ẹ̀sìn wọn débi pé ìṣẹ̀mí ayé rẹ̀ gẹ́gẹ́ ìṣẹ̀mí ayé ṣètánì ni, ó sì tẹ́ lọ́rùn débi pé ẹ̀rẹ́ lòmíì gan yóò ní ọmọlẹ́yìn èṣù lòún jẹ́, bóun sì ṣe jọ́mọ lẹ́yìn èṣù yìí náà ó dáa bẹ́ẹ̀. Èyí tó wá burú jù ni pé ààrẹ nìkan nu wọn tó sọ pé èṣù ní kó pa òun. Kí ló wá dé tí kálukú wá ń sọ pé Ọlọ́run ní kó pa mí, Ọlọ́run ní kó pa mí? Ó ṣe wá bẹ Ọlọ́run pé kéṣù tó jòkó tì ń kéṣù yẹn kó pa ọ́. Gbogbo ẹni tí bá ń sin nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run, bọ́ bí n tí ń sìn yẹn bá dá a lójú, kó bọ́ síta kó ṣe àdúrà wípé n tóun sìn ní kó pa òun, ò lè gbọ́. Ẹni tí ń sin Ògún, òun gan ò lè ṣàdúrà kó gun ọ pa. Ẹni tí ń bọ Ṣàngó, òun gan ò lè ṣàdúrà pé ìjọ tí kú ọ̀bà dé o, Ṣàngó ni kó wá pa á. Ẹni tí ń sin omi, òun náà ò lè ṣàdúrà pé ìjọ tí kú ọ̀bà dé o, omi ni kó wá pa òun. Á tómi bá dé tí ọ̀bà pa ọ́, yọ yẹ̀yẹ́ rẹ̀ wọ́nranwọ̀nran. Tí Ṣàngó tó pè òun, tí ọba dé tí ọba pa ọ́, ìpakúpa ní ọ̀pá olúwa rẹ̀. Bóògùn ọba jáde, ìpakúpa ní ọ̀pá ọ́. Ní kálukú ṣe ń lọ sá sábẹ́ àṣẹ Ọlọ́run wípé Ọlọ́run ní kó pa àwọn. Ti mọ̀ wípé bọ́lọ́n bá rán àwọn mọ̀lẹ́kà rẹ̀ dé wẹ́rẹ́wẹ́rẹ́ ni ìnira ni ìsàlẹ̀ ń bẹ̀ ní ọwọ́ àwọn nìkan ní ọmọ rí ìnira rẹ̀. Alukur'an ti jẹ́ oyé wa wípé fahdharuhum ala dinikum, ẹ páyà ṣètọ́n níbi ẹ̀sìn yín o. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ jìnnà sí ẹ̀ṣẹ̀, ẹ jìnnà sí ẹbọ, ẹ jìnnà sí gbogbo ohun tọ́lọ́run ọba lòun ò nífẹ̀ẹ́ sí. Ọ̀tá yín ni ṣètọ́ni láti ilẹ̀ o, ẹ má fààyè gbá o. Gbogbo ẹni bá ti fààyè gbá ṣètọ́n, ó ń lọ sínú náà ni o. Wala tattabi'u khutuwati ṣètọ́n innahu lakum aduwwun mubin. Ẹ má tẹ̀lé ìlànà rẹ̀ o, bẹ́ẹ̀ bá lọ tẹ̀lé ìlànà rẹ̀, ẹ ń wọná lọ yányán ni o. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé rẹ̀, fa ahlaknahum bidhunubihim, apá wọn rẹ́ àti àwọn àti gbogbo ìjọ wọn. Ẹ wá rí o, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá kángun ọ̀rọ̀ yìí pẹ̀lú ìsọfún wa wípé gbogbo ẹ̀yin mùsùlùmí o, aliktisadul halal, gbogbo ohun tá a bá ṣe, tá a bá máa jẹ, tá a bá máa mu, tá a bá máa fi ṣayé, halali ni ká gbìyànjú ká jẹ́ kó jẹ́ halali, ó ní ká gbìyànjú ká jẹ́ kó jẹ́ ntọ́ dáa ní ká jẹ. Innal halala bayyinun wa innal harama bayyinun wa baynahuma umurun mushtabihat. Al-iqtisadul halal, káwá jíjẹ káwá mú èyí tó jẹ́ halali. Gbogbo owó tó ń la gbà káàkiri, owó èlé wọn ní bá a ti ń kígbe tó yìí, àwọn mùsùlùmí ọ̀gbọ́. Owó padme èèwọ̀ ni, owó sẹ́líkàmù èèwọ̀ ni, gbogbo owó èlé yìí à ń kígbe rẹ̀, àwọn mùsùlùmí ọ̀gbọ́. Ọgbà 1 million, wọ́n ló fi san 1 100 000 francs. Èrè ló lọ́ fẹ́ jẹ lórí 1 million náà tó gbà. Ṣẹ̀rí aṣọ pé kò dáa, Ọlọ́run lóhun ti ṣẹ́bi lé, ó ṣe wá padà mẹ́ẹ̀. Ọba jẹ́ 50 000 náà lórí lọ́ba jẹ́ tiẹ̀, máa fi ṣe ń tọ́ bá ṣe. Àlùbáríkà ó ju wàhálà lọ, àlùbáríkà ó ju fìtínà lọ, àlùbáríkà ó ju ìṣòro lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ yìí pé o, ó sọ fún wa nínú ọ̀rọ̀ yìí pé o, wàríbà jahiliyyati mawdu' qada Allahu annahu la riba ya ayyuhal ladhina amanu ittaqullah wa dharu ma baqiya mina riba in kuntum mu'minin fa in lam taf'alu fa'dhanu biharbi min Allahi wa rasulihi wa in tubtum falakum ru'usu amwalikum la tadhlimuna wa la tudhlamun. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o, ká jìnnà kó níbẹ̀ níbi ìmáa gba owó èlé àti ìmáa ná owó èlé, ká jìnnà kó ń bẹ̀, nítorí pé gbogbo ibi tí wọ́n bá ti ń gbà bẹ́ẹ̀, tí wọ́n bá ti ń lò bẹ́ẹ̀, Ọlọ́wọ́n bá balẹ̀ kan lá máa da wàhálà sínú ẹrù wọn ni, a máa da fìtínà sínú ẹrù wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ló gbowó èlé, kò tí ì rówó san, ó lọ sí ìrìn àjò, ẹrù rẹ̀ ò dé, ẹrù rẹ̀ ò wá, wọ́n bẹ̀rẹ̀ sí lé káàkiri pẹ̀lú owó tọ́gbà, ìfọkànbalẹ̀ dà. Ẹlòmíì ẹrù rẹ̀ dà sínú omi, owó èlé tọ́gbà, ibo ni ó ti rí? Ẹlòmíì iná jó ṣọ́ọ̀bù rẹ̀, owó èlé tọ́gbà, ibo ni ó ti rí? Àwọn olówó yìí wọn ò sì wá láàánú kan. Kọ́dà kẹ́ni tó gba owó lónìí tó bá kú lọ́la, owó yẹn wọ́n máa san, wọ́n máa gba gbèsè owó yẹn lọ́wọ́ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ títí wọ́n fi gba owó yẹn tán. Ẹ̀yin mùsùlùmí òdodo, àsọ́lẹ̀ ànábì rèé o. Ẹni bá gbọ́ ọkọ́ tẹ̀lé o, ẹni bá gbọ́ ọkọ́ yí padà o, ẹni bá gbọ́ ọkọ́ òun náà ronú sí o. Ayé wa ọlọ́njọ́ dá o, ọ̀run wa ọlọ́njọ́ dá o, títàn wa ọlọ́njọ́ dá o, àtúbọ̀tán wa ọlọ́njọ́ dá o. Gbogbo ẹni bá gbógun ti Alukur'an, gbogbo ẹni bá gbógun ti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹni bá ní tọ́lọ́hun báwo ni, Gbogbo ẹni bá ní tànábì báwo ni, gbogbo ẹni tí wọ́n bá ṣe wáàsí fún, tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba fi pè é, tí wọ́n fi ọ̀rọ̀ ànábì fi pè é, tó lóun ọgbà ìfẹ́ inú tòun lòun ó ṣe, báyé tí ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ náà láàmú ṣe lọ. Ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ wípé àsàrà ìlú àti ikú ti ń gbani, ó ti wà ń tà ń bẹ̀. Fa innahu mulaqi, ó sì ti fẹ́ pàdé kó wá láàrin ìjọ díẹ̀ síra wọn. Gbogbo ẹ̀yin mùsùlùmí, innal mawta qad tahattakum ila ghayrikum wa sayatahatta ghayrukum ilaykum fasta'iddu lahu. Kálukú ọlọmọ wípé ikú forí wa dání o ló fi lọ pa àwọn kan, yóò sì forí àwọn kan dá ló fi wá pa àwọn náà. Kí kálukú ó múra ká sì yí padà. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا